Sọ.
Kí ni happy tí mo aṣojú bá wọn?
Ìwọ ni tó ṣojú bojú ẹ̀fọ́ tó ti pẹ́ nínú oko.
Ẹ mọ̀ tí bá wọn ojú tó da tó yìí.
Ìyá olúwàbí, ìyá tó bí ọmọ olókìkí.
Bẹ́ẹ̀ni.
Ìyá tó bí ọmọ ológo.
Bẹ́ẹ̀ni.
À ń kí yín lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ìyá Àbíkẹ́.
Mọ́.
Happy birthday to you.
Happy fire day.
Happy birthday to you, mama.
Happy fire day.
Ẹ ó jẹun ọmọ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Bí okùnfà mi.
Ẹ ò ní kú ní rèwerèwe.
Kí ni?
Ẹ wọ màmá, ẹ bá dá lóhùn o. Á dára fún yín tó pọ̀.
Àmín.
Ẹ̀mí yẹn gùn.
Àmín.
Ẹ jẹun ọmọ.
Àmín.
Iṣẹ́ ọmọ jiná fún yín.
Àmín.
Ṣé wá rí ìyá mi tó bí ọmọ alálùbáríkà?
Ìyá Àbíkẹ́.
Ìyá Àbíkẹ́.
Ìyá Òsìkẹlẹ̀bẹ̀.
Òkìkí yín á kàn.
Àmín.
Ṣé wá rí ìgbà tí sọmọ bá jiná?
Bẹ́ẹ̀ni.
Ẹ ní di tá wọlé o.
Bẹ́ẹ̀, àmín Jésù.
Àmín. Fi yín ṣàwátì.
Àmín Jésù.
Inú mọ́tò tábìkẹ́ bá rà fún yín báyìí.
Ah.
Tẹ́ ẹ̀ máa gbọ́ báyìí tó máa sọ pé, ọmọ mi ló rà o.
Ok. Bẹ́ẹ̀ni o.
Táwa náà máa sọ pé mọ́mí akíyín kú oríire o.
Àṣẹ.
Àbá yín yọ̀.
Àmín Jésù.
Bó ṣe máa jẹ́ nìyẹn lórúkọ Jésù.
Àmín Jésù.
Ṣé wàá rí gbogbo àwọn ọ̀tá yín?
Ah.
Gbogbo wọn pátápátá báyìí.
Bẹ́ẹ̀ni o.
Nígbà tí ògo yín bá wá búyọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ́tí mo máa raṣọ fún wọn báyìí.
Bẹ́ẹ̀ni o.
Ẹ máa fún wọn lóúnjẹ jẹ.
Bẹ́ẹ̀ni o.
Ẹ máa fún wọn lóúnjẹ jẹ.
Àmín Jésù.
Ìyá ẹ máa jẹun ọmọ.
Àmín Jésù fire.
Ìyá olóríire máa jẹun ọmọ.
Àmín Jésù fire.
Ìyá alálùbáríkẹ́ máa jẹun.
Àmín Jésù fire.
Shut up, shut up, shut up, shut up.
Keep quiet, keep quiet.
Ah,
Ṣebí àjọ ń sọ̀rọ̀.
Màámi, mò ń fẹ́ jábì kẹsùn yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣọjọ́ bí lónìí.
Bẹ́ẹ̀ni.
Happy birthday to you, ma.
Wish you long life.
Abiyamọ tòótọ́.
Wish you prosperity.
Ìyá ọmọlúàbí.
Yes, kẹlẹ̀bẹ̀.
Ẹ̀mí yá gùn.
Àmín Jésù.
Ẹ ní fàìsàn ló gbà.
Àmín Jésù.
Ibi ò ní jẹ́ ti yín.
Àmín Jésù.
Ṣé wàá rí wọn wá nínú òkú Àbíkẹ́ ká yín mọ́lẹ̀?
Àmín Jésù. Àwọn àtàkẹ́jù TV rèé o.
Lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Àkẹ́jù TV ló ń kí yín.
Àwọn àkẹ́jù rèé.
Ìyá mi.
Kú ewu ọmọ sọ́rí.
Ìyá mi tó wà nílé Ìbàdàn.
Mo mà ní kú ewu ọmọ ní ìsìn.
Wọ́n bímọ ni.
Sọ́rí fàdé.
Kí ló tiẹ̀ máa ń ṣe é gan-an náà?
Balabala náírà mi ò bá grand.
Èmi náà ti rí i.
Kò bá grand.
Ìwọ̀nba nílẹ̀ máa ń pọ̀ jù.
Ah, Èébú ara.
Ìlà. Àfi bíi títí express.
Ah, Ah.
Màámi, ọ̀dọ̀ yín náà ni mo tún padà sí.
Ẹ tún padà síbẹ̀.
Ìyá ọmọ tòótọ́.
Orí yóò mọ̀ yọ ń bẹ̀ mọ́.
Mo kíyín kíyín.
Akíyín.
Abiyamọ pàtàkì.
Gèlè yín kan ti gba gbogbo kámẹ́rà.
Ìyá olókìkí ọmọ láwùjọ. Ẹ jẹun ọmọ pẹ́.
Ah, Ọlọ́run. Àmín Jésù.
pẹ́, pẹ́ pẹ́. Long life and prosperity.
Amen.
Ìgbà ọdún ọdún kan ni.
Àmín Jésù.
Àṣeyí ṣàmọ́dún màmá. Àṣeyí ṣàmọ́dún màmá. Ìyá Àbíkẹ́ ti ṣọdún ẹ̀rí.
Eh?
Ẹ tún ṣe tẹ̀mí sí o.
Oh, oh.
Àṣeyí ṣàmọ́dún
màmá.
Àṣeyí ṣàmọ́dún màmá.
Gígígígígí.
Ẹ ti ṣọdún ẹ̀yí.
Ẹ.
Ẹ tún ṣe tẹ̀mí sí o.
Ẹ́ àṣeyí sàmọ́dún màmá.
Ẹni 22.
Bẹ́ẹ̀ni.
Ìyá Àbíkẹ́ ṣọjọ́ ìbí.
Happy Father's Day.
Nílùú Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Akíyín kíyín ìyá mi.
Láti ìlú Ìbàdàn lọ́lọ́.
God bless you.
Amen.
Àlékún owó.
Amen.
Àlékún ọlá.
Amen.
Àlékún ìgbéga.
Amen.
Ìlọsíwájú.
Amen.
Ìfọ̀kànbalẹ̀.
Amen.
Àlàáfíà.
Amen.
Oríire.
Amen.
Àìkúbalẹ̀ ọ̀rọ̀.
Ẹ ti wá.
When I think upon your goodness and your faithfulness each day, I'm convinced it's not because I am worthy to receive the kind of love that you give. But I'm grateful for your mercy. And I'm grateful for your